Àjọ àwọn oníròyìn lágbàáyé ti ẹ̀ka ìpínlẹ̀ Ọ̀ṣun fi tẹ̀dùntẹ̀dùn kéde ọjọ́ 3 láti fi ṣèdàrọ́ arábìnrin sọ̀rọ̀sọ̀rọ̀ nni Táíwò Kékeré-Ẹkùn tó jẹ́ Elédùà nípè ní òwúrọ̀ àná ọjọ́ 24 oṣù kẹfà ọdún yìí. Àjọ NUJ fi tẹ̀dùntẹ̀dùn kéde ikú sọ̀rọ̀sọ̀rọ̀ àti oníròyìn tí ó tún jẹ́ ọ̀kan gbòógì nínú ọmọ ẹgbẹ́ àjọ sọ̀rọ̀sọ̀rọ̀ àti oníròyìn ní ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun, Kọ́múrèdì Táíwò Kékeré-Ẹkùn tí ó jẹ́ Ọlọ́run nípè ní òwúrọ̀ kùtù ọjọ́ 24 oṣù kẹfà ọdún 2024 tí a wà yìí. Ikú arábìnrin ọ̀hún jẹ́ ohun tó báni lójijì tó sì gbomijé púpọ̀ lójú ọ̀gọ̀ọ̀rọ̀ ènìyàn látàrí àìsàn ráńpẹ́ tó ṣe arábìnrin ọ̀hún. Kí ó tó jẹ́ Ọlọ́run nípè, Kékeré-Ẹkùn jẹ́ ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Fresh ìyún Fresh FM nílùú Òṣogbo. Ó sì tún jẹ́ igbákejì alága àjọ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ àti oníròyìn obìnrin ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun. Láti fi ṣe ìrántí iṣẹ́ ribiribi tí ó ṣe fún ìdàgbàsókè àti ìmúgbòòrò ẹgbẹ́ ní àjọ NUJ ti kéde ọjọ́ 3 gbáko láti fi dárò ẹni wọn tó kú nílọ́lọ́ yìí. Gbogbo ẹgbẹ́ fi ìbákẹ́dùn wọn ránṣẹ́ sí gbogbo ẹbí tí wọ́n sì gbàdúrà kẹ́lẹ́dùà dúró ti ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ tí olóògbé fi sílẹ̀. Arábìnrin olóyún kan nílùú Abẹ́òkúta ló parọ́ pé àwọn gbọ́mọgbọ́mọ gbé òun lọ lẹ́yìn tóyún wálẹ̀ lára rẹ̀. Arábìnrin kan tó diwọ́-disẹ̀ sínú tí orúkọ rẹ̀ ń jẹ́ Rahimat Lateef ni a gbọ́ pé àwọn ajínigbé jí gbé nígbà tó ń lọ sí ilé-ìwòsàn ti ìjọba tó wà ní Ìjàyè nílùú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn láti lọ́ọ́ bímọ. Àmọ́ ìyàlẹ́nu ńláǹlà ló jẹ́ wípé wọn kò jí arábìnrin ọ̀hún gbé. Níṣẹ́ ló parọ́ tí ó sá lọ sí ìpínlẹ̀ Kwara láti lọ́ọ́ fara pamọ́ lẹ́yìn tí oyún bàjẹ́ lára rẹ̀. Nínú ìròyìn tí a kó jọ la ti rí i wípé fìtìnátì àti ìdojúkọ tí obìnrin yìí ń kojú látọ̀dọ̀ ọkọ rẹ̀ ló pin ín lẹ́mìí, tó sì pinnu láti yẹ̀bá díẹ̀ nípa títẹ àtẹ̀jíṣẹ́ sórí ẹ̀rọ ìléwọ́ ọkọ rẹ̀ láti orí ìtàkùn ìbánisọ̀rọ̀ WhatsApp wípé wọ́n ti jí òun gbé. A gbọ́ pé oyún tó ti bàjẹ́ lára Rahimat kò lóǹkà, èyí tó sì máa ń fa awuyewuye, gbọ́nmi-sí-omi-ò-tó àti fìtìnátì látọ̀dọ̀ ọkọ rẹ̀. Ọkọ obìnrin yìí tó ń jẹ́ Ògúnbùnmi Lateef sọ wípé níṣe ni òun gba àtẹ̀jíṣẹ́ ìjínigbé lórí ẹ̀rọ ìléwọ́ òun látọ̀dọ̀ nọ́ńbà tí òun kò dá mọ̀ rárá. Àmọ́ ó, alūkkóró ọlọ́pàá Ọmọlọ́lá Odùtọ́lá fohùn lédè lórí ọ̀rọ̀ náà. Ó ní níṣe làwọn ṣe àwárí Rahimat ní ìpínlẹ̀ Kwara pẹ̀lú bàbá rẹ̀. Ó ní nítorí ìṣòro arábìnrin ọ̀hún àti wàhálà tó ń kojú látọ̀dọ̀ ọkọ rẹ̀ látàrí oyún tó ń fi gbogbo ìgbà bàjẹ́ lára rẹ̀ tí èyí tó ní sínú pẹ̀lú lásìkò náà tún wálẹ̀ ló mú kó pinnu láti sá lọ sí ìpínlẹ̀ Kwara. Ó fi kún un pé obìnrin náà ti ń gba ìtọ́jú tó péye lọ́wọ́, ó sì wà ní àlàáfíà pẹ̀lú. Ọmọ òṣèrékùnrin tó di olóògbé nni tí a mọ̀ sí Dẹ̀jọ Túnfúlù fohùn lédè, ó ní dókítà ló mọ̀ọ́mọ̀ ṣekú pa bàbá òun o. Ọmọ bíbí inú Dẹ̀jọ òṣèré tíátà tó dolóògbé níjọ́sí sọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Kúnlé Afod ní orí ẹ̀rọ móhùnmáwòrán rẹ̀ ní orí ayélujára. Ó ṣàlàyé bí àwọn dókítà ṣe pa bàbá òun tí wọ́n pa á tì lásìkò tó nílò ẹ̀jẹ̀. Ó ní gbogbo akitiyan tí òun ṣe láti rí i wípé dókítà òun ṣe iṣẹ́ náà lákòókò ló já sí pàbó. Lẹ́yìn ìfọ̀rọ̀wérọ̀ yìí ni àwọn èèyàn sọ̀rọ̀, wọ́n ní àjọ elétò ìlera lórílẹ̀‐èdè yìí gbọ́dọ̀ túbọ̀ sán ṣòkòtò wọn kólé o láti lè wá ojútùú sí ìwà àìnáání àti ìmẹ́lẹ́ tó sọdọ̀ ní àwọn ilé-ìwòsàn lórílẹ̀‐èdè yìí. Wọ́n fi kún un wípé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti jẹ́lẹ́dùà nípè látàrí ọwọ́ hẹ̀rẹ̀hẹ̀rẹ̀ tí àwọn dókítà fi ń mú àwọn aláìsàn tó wà lábẹ́ àbójútó wọn. Omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù gbé ọmọ ọdún 16 lọ nípìnlẹ̀ Ògùn. Ọmọkùnrin ẹni ọdún 16 tí orúkọ rẹ̀ ń jẹ́ Diméjì ni a gbọ́ pé ó di àwátì látàrí ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù Tó ṣẹlẹ̀ ní ẹ̀gbẹ́ iléèwé girama St Anthony ní Ìgbébà, Ìjẹ̀bú-Òde ní ọjọ́ 22 ọjọ́ Etí, oṣù kẹfà ọdún 2024 tí a wà yìí. Diméjì jẹ́ ẹni tí ó ń kọ́ iṣẹ́ agẹrun eyín bábà ní agbègbè Àwòkọ́yà. Níṣẹ́ ni ẹsẹ̀ rẹ̀ yọ tẹ̀ẹ̀rẹ̀ sínú ojúpọ̀n àgbàrá ní ọjọ́ náà lọ́hùn-ún. Nílọ́lọ́ yìí ni Diméjì ṣe ayẹyẹ àṣekágbá ilé ẹ̀kọ́ girama ní iléèwé sẹ́kọ́ńdírì Ansarudeen ní Ìjẹ̀bú-Òde. Onírúurú ọ̀rọ̀ ìbákẹ́dùn ló gba orí afẹ́fẹ́ kan láti fi dárò ọmọkùnrin tí àgbàrá gbé lọ ní Ìjẹ̀bú-Òde. Ará àdúgbò kan fohùn lédè, ó ní níṣe ni Diméjì ń sin ọ̀rẹ́ rẹ̀ tó lọ́ọ́ gbé ọ̀kadà lọ, nígbà tó ń bọ̀ ló yọ́ tẹ̀ẹ̀rẹ̀ tó sì bá àgbàrá lọ. Kí Ọlọ́run tẹ́ ẹ sí afẹ́fẹ́ rere kí ó sì tu ẹbí, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ nínú. Èmi Comfort Abídolú ló ka ìròyìn fún Bembeyeke TV.